À ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ tí à ń gbéyẹ̀wò lákòókò yìí. À ń sọ nípa ìmọ̀ ayé tó di púpọ̀ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí nínú ìwé Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ ìkẹrin rẹ̀. Ó kà báyìí wípé, ṣùgbọ́n ìwọ Dáníẹ́lì, sé ọ̀rọ̀ náà mọ́, kí o sì fi èdìdì di ìwé náà títí fi di ìgbà ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa wádìí rẹ̀, ìmọ̀ yóò sì di púpọ̀. Gẹ́gẹ́ bí a ti sọ fún wa pé ìmọ̀ ti ń di púpọ̀ nínú ayé tí a wà yìí, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí pé ó jẹ́ ọ̀kan nínú àwọn àmì ìgbẹ̀yìn ayé pé ìmọ̀ yìí ó di púpọ̀. Lójoojúmọ́ ni ìmọ̀ ń di púpọ̀, ìmọ̀ ayé. A tún wá sọ fún wa pé ìmọ̀ nípa ti Ọlọ́run Olódùmarè, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí pé nífẹ̀gẹ́pẹ̀gbẹ́ ni ìmọ̀ Ọlọ́run àti ìmọ̀ ayé yìí yóò máa dàgbà sókè, yóò máa pọ̀ sí i. Ṣùgbọ́n ohun tí a ṣàkíyèsí ni pé ìmọ̀ ayé yìí ó gbégbá orókè lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ju ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run lọ. Tó náà la ṣe ń kéde rẹ̀ pé àkókò tí a wà yìí ó jẹ́ àkókò tí ìmọ̀ ti di púpọ̀, ó sì jẹ́ ọ̀kan nínú àmì òpin ayé. Àwọn nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí, ìmọ̀ ti di púpọ̀. A sì gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ti ìjọba Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ lérò wípé bí ayé ó ṣe máa lọ ní èyí tí ó wà títí láéláé, kò rí bẹ́ẹ̀ rárá. Jésù Kristi Olúwa wa, ìgbà táwọn àpésẹ̀lì tọ̀ ọ́ lọ, wọ́n sọ fún un wípé, sọ fún wa, kí ni ó jẹ́ àmì wíwá rẹ àti ti òpin ayé? Tó bá jẹ́ pé ayé ò ní wá sópin ni, ayé tá a wà nínú rẹ̀ yìí, tó bá jẹ́ pé kò ní wá sópin, Jésù bá ti sọ̀rọ̀ wọ̀nyí. Ó wá sọ ní Mátíù orí 24 láti ẹsẹ̀ ìkíní sí ìparí rẹ̀ yìí pé ohun tí ó jẹ́ àmì ìgbẹ̀yìn ayé, ohun tó máa jẹ́ àmì ìgbẹ̀yìn ayé, tí Olúwa bá dẹ̀ sọ̀rọ̀, ó ń sọ nípa ohun tí ó mọ̀, ó ń sọ nípa ohun tí ó rí, ó ń sọ nípa ohun tí ó mọ̀ tó dì lóye rẹ̀. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀ yìí pé ohun gbogbo ń lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ṣùgbọ́n ní láti múra sílẹ̀ fún ibi tí a ti lo ayérayé. La ṣe ń kéde nípa bí a ṣe lè rí gbàlà. Ọ̀nà wo la lè gbà rí gbàlà? Ọ̀nà wo lọ́nà ìgbàlà? Bí a ṣe ń dàtún bí, mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ wípé bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ọkàn wa yóò rọ̀ mọ́ ọ̀rọ̀ náà. Gbogbo àwọn tó sì gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí yóò yé wọn, wọn ó sì ṣe ojúṣe wọn. Wọn ó gbé ìgbésẹ̀ tó tọ́ sí ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Ìyẹn ni pé bí a ṣe ń súnmọ́ etílé, a ń láti mọ̀ yìí pé ìmúrasílẹ̀ ṣe pàtàkì. Nítorí náà ni a ṣe ń kéde ọ̀nà ìgbàlà, bí a ṣe lè rí gbàlà, bá ó ṣe wọ̀jọba Ọlọ́run, nítorí pé gbogbo ìjọba ayé yìí kò ní pẹ́ kó gbá sílé. Gbogbo ìmọ̀ ayé yìí yóò wá sí òpin. Gbogbo ìmọ̀ tó wà nínú ayé, nígbà tí ayé bá wá sópin, gbogbo rẹ̀ ló máa wá sópin, gbogbo rẹ̀ ló máa wá sí ìdánudúró. Ayé àkọ́kọ́, ayé Nóà, gbogbo ìmọ̀ tí wọ́n ní nígbà náà ó wá sí òpin. Ìkún omi fòpin sí gbogbo ìmọ̀ tí wọ́n ní nígbà náà. Ní Sódómù àti Gòmórà, gbogbo ìmọ̀ tí wọ́n ní, iná àfọ̀bàjẹ́ ó fòpin sí gbogbo ìmọ̀ tí wọ́n kó jọ nígbà náà. Bákan náà láyé tá a wà nísinsìnyí, òpin ayé ń bọ̀. Ìgbà tí òpin ayé bá sì dé, ohun gbogbo tí í ṣe ìmọ̀ tayé á wá sí ìdánudúró. Ṣùgbọ́n àwọn tó bá ní ìmọ̀ nípa ti ìjọba Ọlọ́run, wọn á wà títí láéláé. Nítorí náà ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ló fà á tí a fi ń kéde ìwàásù ìrere yìí. Kókó mẹ́ta náà la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, báwo la ṣe lè dé ìjọba Ọlọ́run? Ìyẹn ni pé ìmọ̀ nípa bí a ṣe ń wọ ìjọba Ọlọ́run, ó ní kókó ìwàásù ti òwúrọ̀ yìí. Ìrètí à ń ṣe lónìí yìí, ìmọ̀ bí a ṣe lè wọ ìjọba Ọlọ́run. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Bí a ṣe wọnú ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, báwo la ṣe dénú ayé? Báwo ni ìwọ àti èmi ṣe dénú ayé? Báwo làwọn ọmọ tí ó tún wá sínú ayé yìí, báwo ni ó ṣe dénú ayé? Ọ̀nà kan náà ni à ń gbà wánú ayé, nípa pé a bí wa sínú ayé. Nígbà báwọn náà la ṣe ń wọnú ayé. Ọmọ tá ò bá bí kò lè wọnú ayé.
Nítorí náà, àwa rí i pé nípa bíbí la fi wà nínú ayé. Ìwé onísáàmù wá dáhùn wípé Sáàmù orí 51 ẹsẹ̀ 5, ó kà báyìí wípé, kíyèsí, nínú àìṣedédé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi. Ó túmọ̀ sí pé gbogbo wa pátá a lóyún wa pẹ̀lú ẹ̀ṣẹ̀, a bí wa sínú ẹ̀ṣẹ̀, a bí wa sínú ayé. Ìwọ àti èmi, a bí wa sínú ayé yìí ló jẹ́ ká kà wá mọ́ àwọn tó wà nínú ayé. Ìgbà tí wọ́n bá ń ṣe ìkànìyàn, ọmọ tá ò bá tí ì bí sínú ayé, wọn ò kì í kà á. Ọmọ tí a ṣẹ̀ lóyún rẹ̀, ọmọ oṣù 1, oyún tó dúró lóṣù 1, oṣù 3, wọn kì í karú ọmọ bẹ́ẹ̀. Torí ọmọ bẹ́ẹ̀, orú oyún bẹ́ẹ̀ lè ṣẹ́. Ọmọ tá ò bá bí, a kì í kà wọ́n mọ́ àwọn tó wà nínú ayé. Ṣùgbọ́n àtà bá bí sínú ayé, àwọn la máa kà mọ́ àwọn tó wà nínú ayé. Nítorí náà àwa rí i pé gbogbo wa pátá a bí wa sínú ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ nìyá wa lóyún wa. Ìwé Jóòbù tiẹ̀ gbé, ó sọ gbangba wípé Jóòbù orí 14 ẹsẹ̀ 4 rẹ̀. Ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 4, ó kà báyìí wípé, ta ni lè mú omi mímọ́ látinú àìmọ́ jáde wá? Ẹni tí a bí sínú ẹ̀ṣẹ̀, ẹni tí a lóyún rẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀, bó ló ṣe di mímọ́? Bó ló ṣe fẹ́ jẹ́ mímọ́? Àyàfi tí a bá sọ ọ́ di mímọ́. Ìwọ àti èmi, a bí wa sínú ẹ̀ṣẹ̀ ni. Ìwé mọ́ tiẹ̀ dáhùn wípé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀, tá a sì ti kùnà ògo Ọlọ́run. Nípasẹ̀ Ádámù àti Éfà, ẹ̀ṣẹ̀ wọnú ayé, ikú wọnú ayé, àìsàn wọnú ayé, wàhálà wọnú ayé, èṣù ń da ọmọ èèyàn láàmú, ẹ̀mí èṣù ń pọ́n ọmọ èèyàn lójú, àìsàn lónìí, àìsàn lọ́la, àrùn lónìí, àrùn lọ́la. Ntí ẹ̀ṣẹ̀ mú wá sí ayé nìyẹn. A bí wa sínú ẹ̀ṣẹ̀, àwa rí i pé a nílò àtúnbí mìíràn. Nípa pé a bí wa sínú ayé la fi wà nínú ayé lónìí yìí. Sólómọ́nì ọlọ́gbọ́n ọba yẹn, ó tiẹ̀ sọ̀rọ̀ kan ní Oníwàásù orí 4 ẹsẹ̀ 3 rẹ̀ yìí pé àwọn ọmọ tá ò tí ì bí, wọ́n sàn ju àwọn tí a ti bí lọ. Kí ló fà á? Àwọn ọmọ tá ò tí ì bí, wọn ò ní èrírí àìsàn, wọn ò rírí ìbànújẹ́, wọn ò ní èrírí ìpọ́nlójú látọ̀dọ̀ Sátánì wá, wọn ò ní èrírí ìpọ́njú àìsàn, ìdààmú, ìfòòró, wọn ò ní èrírí kankan. Ṣùgbọ́n àwọn tí a bá bí, wọ́n ti wà nínú wàhálà náà. A bí wọn sínú wàhálà, a bí wa sójú ogun, ogun láyé, ogun ẹ̀ṣẹ̀, ogun èṣù, ogun àìsàn, ogun ìdààmú, ojú ogun láyé yìí. Ẹni tá a bá tí ì bí, a ò tí ì bí sójú ogun. Nítorí náà àwa rí i pé nípa bíbí la ṣe wà nínú ayé. Bákan náà pẹ̀lú èyí ló mú wa lọ sí ipa ìkejì. Nípa bíbí la ṣe lọ sí ìjọba Ọlọ́run. Báwo la ṣe ń wọ ìjọba Ọlọ́run? Báwo la ṣe wọ ìjọba Ọlọ́run àwa tí a wà nínú ayé nísinsìnyí? Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, nínú ìwé ti Jòhánù orí 3, bí a ṣe ń wọ ìjọba Ọlọ́run nìyí, bí a ṣe lè forúkọ rẹ sínú ìwé ìyè nìyí. Ìhìnrere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 4, ẹsẹ̀ 3 rẹ̀ àti 5. Ìhìnrere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 3 àti 5, ó kà báyìí wípé Jésù dá lóhùn, ó sì dáhùn, ó sì wí fún ọ pé ó ń sọ fún Nikodémù, olórí ẹlẹ́sìn, olùkọ́ nínú ẹ̀sìn wọn. Ó wá bá Jésù ní òru torí pé kò lè wá lọ́sàn-án, kí wọ́n bá máa fẹ̀sùn kàn pé ìwọ olórí ẹlẹ́sìn, ó wá lọ bá Jésù. Wọn àfẹ́ kẹ́nikẹ́ni ó wá sọ́dọ̀ Jésù ńgbà yẹn. Ó wá lọ bá Jésù lóru pé a gbọ́ pé gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, ẹni tí ò bá jẹ́ tọlọ́run ò lè ṣe é. Jésù wá dáhùn wípé Nikodémù, bí a kò bá tún ọ bí ò lè jẹ́ ìjọba Ọlọ́run. Jésù dáhùn, ó wí fún ọ pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, ìwọ Nikodémù, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
Ìjọba ayé ó kó gbá sílé, ìjọba Ọlọ́run yóò rọ́pò. Ṣùgbọ́n bo ni àwọn tí ò bá tí ì dàtún bí, níbo ni wọ́n ò ti lo ayérayé? Ìyẹn ló fà á tí jẹ́ pé a ní láti fọkàn wa sí ọgbọ́n. A ní láti fọkàn wa sí ọgbọ́n nígbà táyé bá parẹ́, gbàtà bá fàyè yìí sílẹ̀, níbo ló ti lo ayérayé? Ìjọba méjì ló wà: ìjọba Ọlọ́run àtijọ́ ọ̀run àpáàdì, ọ̀run rere àtọ̀run àpáàdì. Àwọn tó bá dàtún bí ní ọ̀dọ́run rere. Bó o la ṣe wá ń wọ ìjọba Ọlọ́run yìí? Wọ ẹsẹ̀ 5. Jésù dáhùn wí fún ẹ, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ẹ, ìwọ Nikodémù, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ̀jọba Ọlọ́run. Ẹni tí a kò bá fi omi àti ẹ̀mí mọ́ bí kò lè wọ ìjọba Ọlọ́run. Ẹni tí ò bá dàtún bí, tó bá kú sínú ẹ̀ṣẹ̀, tàbó kú sínú ẹ̀sìn, tàbó kú sínú orí gbogbo nǹkan yòówù tó ń ṣe láyé, ó ní ìmọ̀ ayé, ó ní gbogbo nǹkan tayé, ṣùgbọ́n kò dàtún bí, kò lè wọ ìjọba Ọlọ́run. Bó la ṣe á ń wọ ìjọba Ọlọ́run nígbà náà? Nípa àtúnbí. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 23. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 23, ó sọ fún wa gbangba bí a ṣe ń di àtúnbí. Ó ní bí a ṣe ń tún yín bí, kì í ṣe láti ní irú tí dìbàjẹ́ wá, torí gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀. Irú tó dìbàjẹ́ ní ènìyàn. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ tó bá ẹlẹ́ṣẹ̀ ṣàṣepọ̀ tán wá bí ọmọ, ọmọ yẹn jẹ́ ẹlẹ́ṣẹ̀. Kí la lè fi ṣàkàwé yẹn? Ẹni tó ní àrùn éèdì, obìnrin tó lárùn éèdì, ọkùnrin tó lárùn éèdì, wọ́n wá ní ìbáṣepọ̀, wọ́n wá lóyún, ọmọ yẹn ò ní éèdì. Ohun tó ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn nìyẹn. Àti Éfà àti Ádámù, ọmọ tí wọ́n bí inú ẹ̀ṣẹ̀ ni wọ́n bí sí. Ńlọ́fà tí Kéènì fi pa Ábẹ́lì, ńlọ́fà tó fi sè lára Ábẹ́lì. Nítorí náà inú ẹ̀ṣẹ̀ la bí gbogbo ènìyàn sí, torí pé ọkọ jẹ́ ẹlẹ́ṣẹ̀, ìyàwó jẹ́ ẹlẹ́ṣẹ̀, wọ́n wá bí ọmọ, ọmọ tí wọ́n bí, ọmọ yẹn jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nítorí náà ìbí tá a bí wọn, irú tá a bí bímọ, irú ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n nísinsìnyí, báwo la ṣe ń wọ̀ ìjọba Ọlọ́run? Ó ní bí a ṣe ń tún yín bí, kì í ṣe láti ní irú tí ó dìbàjẹ́, bí kò sí láti ní èyí tí kì í dìbàjẹ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ó bẹ láàyè tí ó sì dúró. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ wá dàtún bí. Ọ̀rọ̀ Ọlọ́run ló la fi ń bí wa síjọba Ọlọ́run. Nígbà tí ẹnìkan bá gbọ́ ìwàásù ìrere Jésù Kristi pé ẹ ronú pìwàdà torí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, kẹ́ ẹ sì gba ìhìn rere gbọ́. Nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe dàtún bí, bórúkọ rí ó ṣe wọnú ìwé ìyè, tó wá sọ pé mo fẹ́ forúkọ sílẹ̀, èmi náà fẹ́ wọ̀jọba Ọlọ́run, èmi náà fẹ́ lu ayérayé pẹ̀lú Olódùmarè, mo fẹ́ dàtún bí, kí ló ṣe? Ohun tí Pétérù sọ fún àwọn olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀ níwọ náà máa ṣe. Ohun táwa náà ṣe nìyẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 37, 37. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 37, 37. Ó kà báyìí wípé Pétérù sì sọ fún wọn wípé ẹ ronú pìwàdà. Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ gbọ́, ọkàn wọn gbọgbẹ́. Wọ́n sì sọ fún Pétérù wípé àti àwọn àpọ́sítélì wípé, ará, kí ni kí àwa kó ṣe? Kí ni ká ṣe tá a fi dàtún bí? Kí ni ká ṣe ká fi wọ̀jọba Ọlọ́run? Kí ni tá a ṣe tó jẹ́ pé orúkọ wọn fi wọnú ìwé ìyè? Pétérù ò sọ fún wa pé ẹ gba àwẹ̀ 7, ẹ gba àwẹ̀ 3, ẹ mú rèké wá, ẹ mú ṣúgà wá. Kò sọ bẹ́ẹ̀ rárá. Pétérù ò sọ fún wa pé ẹ wò ó, ẹ ṣẹ̀sìn dáadáa, tí o bá ti ń sàdá mẹ́wàá tó ń sojú sí ẹ̀sìn rẹ, ó déjọba Ọlọ́run. Pétérù ò sọ fún wọn bẹ́ẹ̀, torí gbogbo yẹn ni wọ́n ti ń ṣe kó tó di pé Jésù wá sí ayé. Pétérù wá dáhùn wípé ẹ ronú pìwàdà. Ó sì wọ́n pé ẹ ronú pìwàdà ní ẹsẹ̀ 38, kí a sì baptisi yín Olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ńgbà tẹ́nìkan bá gbọ́rọ̀ ìhìn rere, tó bá ronú pìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ àgbèrè, ẹ̀ṣẹ̀ panṣágà, pé onípanṣágà ò lè dọ̀run, alágbèrè ò lè ríjọba Ọlọ́run wọ̀, abọ̀ọ̀sà ò lè ríjọba Ọlọ́run wọ̀, ẹni tó ń bọgi tó ń bọ̀pẹ̀, ẹni tó ń bọgi tó ń bọ ère, ẹni tó ń bọ Ògún, tó ń bọ òkúta, tó ń bọ omi, tó ń bọ gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run, láì bá ronúpìwàdà kò lè dọ́run. Pétérì wá dáhùn wípé ẹ ronúpìwàdà kúrò nú àìgbàgbọ́, torí wọ́n sọ fún Jésù wípé àwọn ò gbà tiẹ̀ gbọ́ o, Mósè la gbàgbọ́, òfin làwa gbàgbọ́, àgbọ̀ oore ọ̀fẹ́ gbọ́. Ọlọ́run mú oore ọ̀fẹ́ wá. Ọlọ́run fún Mósè lófin, òfin yẹn gan wọn à lè pa á mọ́. Ọlọ́run wá mú oore ọ̀fẹ́ wá nípasẹ̀ Jésù Kristi. Wọ́n ní rárá, bẹ́ẹ̀ kọ́, àwọn ò gbà oore ọ̀fẹ́, òfin làwọn fẹ́ gbéró, wọn ò sì lè pa òfin yẹn náà mọ́. Pétérù ní ẹ ronú pìwàdà kúrò nú àìgbàgbọ́ yín. Èṣù tàn yín jẹ pé Jésù ò jíǹde. Ẹ ronú pìwàdà, Jésù jíǹde. Wọ́n wàásù àjíǹde Jésù fún wọn. Wọ́n wàásù pé Jésù ní Olúwa tó gbàlà. Wọ́n wàásù fún wọn pé Jésù ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ẹnikẹ́ni kò lè dọ́dọ̀ Ọlọ́run bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. Wọ́n bá sì ronú pìwàdà. Ohun tó fà á ní ìta fi kọrúkọ wọn sínú ìwé ìyè. Lónìí bákan náà pẹ̀lú, bí wọ́n ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìbọ̀rìṣà wo ló wà nú ayé rẹ? Ẹ̀ṣẹ̀ wo ló wà nú ayé rẹ? Iṣẹ́ ara wo ló gbé lárugẹ? Àwọn iṣẹ́ ara tó wà nú ayé rẹ, o ní láti ronú pìwàdà. Ìwé Gàlátíà orí 5, nígbà tá a wo ẹsẹ̀ 19, ìwé Gàlátíà orí 5 tí a wo ẹsẹ̀ 19, ohun tó máa ronú padà kúrò nú rẹ̀ nìwọ̀nyí. Ó ní ṣùgbọ́n iṣẹ́ àti ara farahàn. Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí í ṣe wọ̀nyí? Panṣágà. Panṣágà lẹ́ni tó níyàwó nílé tó tún lálè. Panṣágà lẹ́ni tó lọ́kọ tó tún ní àlè. Àgbèrè ni ẹ tí ò tí ì lọ́kọ tó ń ṣàgbèrè, tó ní boyfriend, tó ní girlfriend, àgbèrè nìyẹn. Ìwà búburú, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, gbogbo ohun tó bá ti sọdọ̀ lọ́run, gbogbo ohun tó bá mú lọ́lọ́run nú ayé rẹ, ó lè jówó, ó lè jẹ́ igi, ó lè jẹ́ ère, ó ti dọlọ́run mìíràn. Ìbọ̀rìṣà nìyẹn. Oṣó, ẹ̀mí àjẹ́, ẹ̀mí èmèrè, ẹ̀mí àjẹ́, ẹ̀mí oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, aṣọ ìsọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn nípa agbára ayé, ìpànìyàn nípa agbára ogun èyìnbó, ìpànìyàn, gbogbo ọ̀nà tí èèyàn ń gbà pa ènìyàn, ìpànìyàn nípànìyàn jẹ́. Ìmọtípara, ìrédìí òru, gbogbo sí ara wọ̀nyí ló ní láti ronú pìwàdà kó o sì gba Jésù gbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn ti dá ó wà nínú àkọsílẹ̀, ṣùgbọ́n ní kété tó bá gba Jésù lólúwa àtùgbàlà rẹ, a pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, a mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, torí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run ló ń wẹ̀ wá kúrò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nù Jésù ó mú wa di àtúnbí. Ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nù Jésù Kristi ó ń kọrúkọ wa sínú ìwé ìyè. Ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ó ń sọ wá di ọmọ Ọlọ́run. Ó ní iye àwọn tó bá gbà á gbọ́, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Aláwọn tó gba Jésù Kristi gbọ́, ibikíbi tó bá wà, orílẹ̀-èdè yòówù tó wà, tó bá ti gba Jésù gbọ́, ó ti di ọmọ Ọlọ́run. Adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́, torí pé nígbà tí Jésù ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Calvary, ó ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ fún gbogbo àgbáyé, kì í ṣe fún Júù nìkan. Ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún gbogbo àgbáyé, torí Jòhánù onítẹ̀bọmi tiẹ̀ ké gbàjarè wípé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹ tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ọlọ́run wá fẹ́ kó wo Jésù lákòókò yìí. Ó ní ẹ kọjú ká sì gbà yín là, gbogbo òpin ayé. Wo Jésù kí o sì yè. Ó yè tó bá ti gba Jésù gbọ́.
A ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè tó bá ti gba Jésù gbọ́. Nítorí náà, bá a ṣe ń dàtún bí nìyẹn, bórúkọ ṣe ń wọnú ìwé ìyè nìyẹn. Ní kété tó o bá ṣe bẹ́ẹ̀, orúkọ rẹ yóò wọnú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ó túmọ̀ sí pé ó ti forúkọ sílẹ̀ nìyẹn. Ìgbàkúgbà tí kú bá dé, ìgbàkúgbà tí òpin ayé bá dé, tó bá ká ọmọ nú ayé yìí, ó ti dẹni àkàyẹ nìyẹn. Nítorí náà, a gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n láti ronúpìwàdà àti láti gba Jésù lólúwa tólùgbàlà. Ohun tí ò bá gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kò tí ì gbà ọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run. Ohun tí ò bá mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá, ohun tí ò bá gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kò tí ì gbà lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ohun tí ò bá mẹ́sẹ̀ kúrò lọ́kàn rẹ kò tí ì kọrúkọ rẹ sínú ìwé ìyè o, kò tí ì kọrúkọ rẹ sínú ìwé ìyè. Ìwọ tí ẹ̀ṣẹ̀ bá dè nígbèkùn, ẹ̀jẹ̀ Jésù ọmọ Ọlọ́run ó ń wẹ̀ wá nù kúrò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Ọ̀nà ìjọba Ọlọ́run nìyí. Bàbá wa wọ̀ ìjọba Ọlọ́run, bó o la ṣe ń gbé inú ìjọba Ọlọ́run yìí? Tó ní pé ṣe jọ́tọ̀ bá dàtún bíjọ́ náà ló fàyè sílẹ̀. Bó o lọ ṣe lè gbénu ayé tó sì tún wà ní ìjọba Ọlọ́run yìí? Ẹ jẹ́ ká wò ó. Róòmù orí 14 ẹsẹ̀ 17. Róòmù orí 14 ẹsẹ̀ 17 rẹ̀, ó kà báyìí wípé ó nítorí ìjọba Ọlọ́run kì í ṣe jíjẹ àti mímu, bí kò sí ṣe òdodo àti àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Gbogbo àwọn tó wá síjọba Ọlọ́run nípasẹ̀ ìwàásù àwọn àpésẹ́lì, wọ́n dúró ṣinṣin nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ń gbégbé ayé òdodo àti ìwà mímọ́ nínú ayé tá a wà yìí. Torí oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú gbàlà wá, ó ń kọ́ wa pé ká sẹ́ ìwà bí Ọlọ́run. Nígbà tó bá sọ pé ó wá síjọba Ọlọ́run, ó láti ṣe gbogbo àìwà bí Ọlọ́run. Torí ẹ̀ṣẹ̀ wa tí a dáríjì wá, a ò tún gbọ́dọ̀ padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Oore ọ̀fẹ́ tó wá gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, oore ọ̀fẹ́ yẹn ń pa wá mọ́ títí dàkókò yìí, títí a ó fi rí Olúwa ní ìkẹyìn, ní ọjọ́ ikú tàbí nígbà ìgbàsókè. Ìjọba Ọlọ́run kì í ṣe nípa jíjẹ mímu nìkan. Ìjọba Ọlọ́run kì í ṣe pa o ra mọ́tò, mo kọ́lé, mo rí gbá, mo kọ́lé, mo ní gbogbo rẹ̀. Ìjọba Ọlọ́run kọ́ yẹn, ṣùgbọ́n òdodo, ìgbé ayé òdodo àti ìwà mímọ́ nínú ayé ìsinsìnyí, ó túmọ̀ sí pé o wà níjọba Ọlọ́run nìyẹn. O wá ń gbègbè ayé àlàáfíà pẹ̀lú èèyàn gbogbo. Oore ọ̀fẹ́ gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ wá fún ọ lágbára lórí ẹ̀ṣẹ̀. Ó ní ẹ̀yin ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín mọ́, nítorí pé ẹ̀yin ò sí lábẹ́ òfin bí kò sí lábẹ́ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù yóò wá fún ọ ní agbára, máa lọ mọ́ dẹ̀ṣẹ̀ mọ́. Inú Jésù nìyẹn wà, inú Jésù Olúwa nìyẹn wà. Lẹ́yìn ìgbà tó bá fayé rẹ fún Jésù Kristi, ó wàá máa gbégbé ayé òdodo àti àlàáfíà. Ó ní lè bá ẹnikẹ́ni jà, kò ní sípò ní ìkùnsínú sẹ́nikẹ́ni. Ó wà lálẹ́ àfíà pẹ̀lú gbogbo ènìyàn, nítorí pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, ó ti fara fún gbogbo ènìyàn ní gbogbo bíbí gbogbo, pé tá a bá ti rí gbàlà, oore ọ̀fẹ́ tó gbà wá là náà ló ń pa wá mọ́. Oore ọ̀fẹ́ tó gbà wá là náà ló ń fún alágbára lórí ẹ̀ṣẹ̀. Róòmù orí 6 ẹsẹ̀ 14, ó ní ẹ̀ṣẹ̀ àgbèrè, ẹ̀ṣẹ̀ ìjà, ẹ̀ṣẹ̀ ìbínú, ẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà, ẹ̀ṣẹ̀ olè, ẹ̀ṣẹ̀ ojúkòkòrò kò ní nípa lórí yín mọ́, nítorí ẹ ò sí lábẹ́ òfin bí kò sí lábẹ́ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi ó mú ìgbàlà wá fún wa. Ohun tó mú wa dúró níjọba Ọlọ́run nìyẹn, pé ní kété tó bá ti wọ̀ ìjọba Ọlọ́run, tó o sì dúró ní òtítọ́ ọ̀rọ̀ náà. Jésù dáhùn wípé bẹ́ẹ̀ bá ṣe ọmọ ẹ̀yìn mi, ẹ dúró ní ọ̀rọ̀ mi, wàá dúró ní ẹ̀kọ́ Kristi. Àwọn tó gbàgbọ́ ń ṣe àwọn àpésẹ́lì, wọ́n dúró ṣinṣin ní ẹ̀kọ́ àwọn àpésẹ́lì. Ìyẹn ló fà á tán fi dúró ṣinṣin. Ìjọba Ọlọ́run, ikú ká ìjọba Ọlọ́run mọ́ wọn lọ́wọ́. Ikú bá wọn nínú ìjọba Ọlọ́run, wọn ò jáde síta. Nítorí náà, bí a ṣe ń gbé inú ìjọba Ọlọ́run nìyẹn, nípa ẹ̀mí mímọ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run, tó pé ìjọba Ọlọ́run kì í ṣe ti jíjẹ tàbí mímu, bí kò ṣe nípa ìgbé ayé òdodo, ìgbé ayé àlàáfíà Àti ayọ̀ Ẹ̀mí Mímọ́. Ète tí Jésù fún rẹ̀ mọ́ sí wa nìyẹn, pé kó máa bá wa gbé, yóò máa tọ́ wa sọ́nà òtítọ́ gbogbo. Nípa Ẹ̀mí Mímọ́, a máa tọ́ ẹ sọ́nà, a máa darí wa bí a ṣe ń dúró níjọba Ọlọ́run nìyí o. Ìgbé ayé òdodo, ìgbé ayé ìgbàgbọ́ nínú Jésù Kristi, ìgbé ayé àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, ìgbé ayé ayọ̀ Ẹ̀mí Mímọ́, ìgbé ayé ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, ìgbé ayé ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Bí a sì lè dúró níjọba náà nìyẹn. A sì máa retí ìjọba náà ìgbàkúìgbà tó bá dé, torí gbogbo wa ò lè lọ nígbà kan náà. Ìgbàsókè ló lè mú gbogbo onígbàgbọ́ kúrò lọ́jọ́ kan náà péré. Ìgbàsókè ló lè mú gbogbo àwọn tó ń gbénú ìjọba náà kí wọ́n lọ lálọ́ papọ̀. Ṣùgbọ́n kó tó di pé ìgbàsókè ṣẹlẹ̀, a ó mú àwọn kan lọ nípa ikú. Ọ̀pọ̀lọpọ̀ la bá mú lọ nípa ikú, wọ́n á fàyè sílẹ̀. Nítorí náà àwa rí i pé ìgbé ayé òdodo àti ìwà mímọ́ yìí ó la ní láti ní nínú ìjọba yìí. Bí o kò bá tí ì dàtún bí, mo fẹ́ sọ fún ẹ pé oore ọ̀fẹ́ ń bẹ nílẹ̀. Àkókò tó ń gbọ́ wàásù yìí, di àtúnbí, torí pé Èkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 2, ó kà báyìí wípé ó ní lónìí, lónìí, lẹ́sìnsìnyìí, nítorí pé ó wípé èmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà. Àkókò ìtẹ́wọ́gbà la wà yìí, àkókò láti dàtúnbí la wà yìí, àkókò tí ohun gbogbo ń lọ sí òpin la wà yìí, àkókò láti dàtúnbí. Òní lọ́jọ́ ìgbàlà rẹ, òun lọ́jọ́ ìdáríjì, òní lọ́jọ́ ìdáláre, òun lọ́jọ́ ìdáǹdè, òun lọ́jọ́ ìwòsàn. Kò sí tó fẹ́ lónìí tí Ọlọ́run kò lè fi fún ẹ. O fẹ́ ìgbàlà bí? O rí gbà. O fẹ́ ìwòsàn bí? Wàá gbà wòsàn. O fẹ́ ìdáǹdè bí? Wàá gbà dáǹdè, tó pé gbogbo ọjọ́ lọ́jọ́ ìgbàlà. Látọjọ́ tí Jésù ti kú ní Calvary, tó ti jíǹde ní ọjọ́ kẹta, tó ti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wa, látọjọ́ náà lọ́jọ́ ìtẹ́wọ́gbà ti dé. Ọdún Júbílì la wà yìí. Ẹlẹ́ṣẹ̀ lè dàtúnbí lónìí, aláìsàn lè gbàlera pípẹ́ lónìí, ẹni tó wà ní òde Sátánì ó lè gba ìtúsílẹ̀ nísinsìnyí. Òní lọ́jọ́ ìgbàlà. Ìwọ ló wàá pinnu ọjọ́ tó fẹ́ dẹni ìgbàlà. Ìgbàlà ti wà nílẹ̀ fún ẹ, ìdáǹdè ti wà nílẹ̀ fún ẹ, ìwòsàn ti wà nílẹ̀ fún ẹ, ìdáríjì ẹ̀ṣẹ̀ ti wà nílẹ̀. Jésù ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Gbogbo iṣẹ́ tó ṣe ní Káfárì, àwa ló ṣe é fún. Nítorí náà ìwọ pinnu lónìí láti gba ìgbàlà, pinnu láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, pinnu láti gba ìdáláre, pinnu láti gba ìwòsàn àti ìdáǹdè. Òní lọ́jọ́ ìgbàlà. Kò sí tó fẹ́ lónìí tó ò lè rí gbà, ó ti wà nílẹ̀. Jésù dáhùn wípé ẹ lọ sọ fún wọn nínú ìwé Lúùkù orí 14 ẹsẹ̀ 17, ẹ lọ sọ fún wọn pé ohun gbogbo ti ṣetán, ẹ máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ Olúwa lénìí, wá sọ́dọ̀ Kristi lónìí, gba ìgbàlà rẹ lónìí, wá síjọba Ọlọ́run lónìí. Ohun gbogbo ti ṣetán, máa bọ̀. Pinnu láti gba èyí lónìí. Ọ̀la lè pẹ́ jù, òní lọ́jọ́ ìgbàlà. Ó lèmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà, àti ní ọjọ́ ìgbàlà ni mo sì ràn ẹ́ lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ní àkókò ìtẹ́wọ́gbà, kíyèsí, nísinsìnyí ní ọjọ́ ìgbàlà. Olúwa ṣetán àti gbà ẹ́ là, Olúwa ṣetán àti wò ẹ́ sàn, Olúwa ṣetán àti mú ẹ lára dá. Ìwọ pinnu nísinsìnyí pé o fẹ́ wọ ìjọba Ọlọ́run, o fẹ́ kọrúkọ rẹ sínú ìwé ìyè. Tó o bá ti forúkọ rẹ sínú ìwé ìyè, tó o forúkọ sílẹ̀, ìgbàkúùgbà tí kú bá dé, ó sì lè ṣe ìgbàsókè ló máa dé, o ti bọ́, o ti mórí bọ́ nìyẹn kó náà dájọ́ Ọlọ́run tó ń bọ̀. Nísinsìnyí tó o bá ti pinnu láti ṣe bẹ́ẹ̀, tẹ́rí rẹ bá kó o gbàdúrà níbikíbi tó o bá wà. Ilé ọ̀wọ̀ nìyẹn, torí Olúwa wà níbi gbogbo, ibi gbogbo lolúwa wà. Ó ṣetán àti ṣàánú, ó ṣetán àti dáríjì, ó ṣetán àti wẹ̀ ọ́ mọ́, ó ṣetán àti wẹ̀ ẹ́ sàn. Kí ló jẹ́ ìpinnu? Kí ló jẹ́ wàhálà rẹ? Bá Ọlọ́run sọ̀rọ̀, yóò bá ẹ pàdé. Òní lọ́jọ́ ìgbàlà, òní lọ́jọ́ ìwòsàn.
Òní lọ́jọ́ ìdáǹdè, ìwọ ni kó o pinnu àti gba ìbùkún rẹ lónìí. Ìbùkún ti wà nílẹ̀, pinnu àti gba ìbùkún rẹ lónìí. Ìbùkún ìgbàlà nípa ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, wàá rí gbàlà. Ìgbàgbọ́ nínú Jésù á wò ẹ́ sàn, á mú ẹ lára dá. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Gbọ́wọ́ lókàn àyà rẹ, jẹ́ kí n gbàdúrà fún ẹ. Bàbá wa àti Ọlọ́run wa, ìwọ ń fi ọ̀nà gbàlà hàn wá, ó ń fi hàn àwọn ènìyàn rẹ. Olúwa, mo gbàdúrà, àwọn ọmọ ìgbàlà, ẹ fòye yé wọn. Àwọn ọmọ ìgbàlà, ẹ jẹ́ kó yé ọ̀rọ̀ yìí ó yé wọn, kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó tọ́, kí wọ́n ronú padà, kí wọ́n sì gba Jésù gbọ́. Olúwa, ṣe bẹ́ẹ̀ fún wọn ní orúkọ Jésù. Bàbá, gbàdúrà yìí pé ẹ̀mí mímọ́ tí fòye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti òdodo àti ìdájọ́, kó fòye yé olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. A gbàdúrà, Olúwa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pé ọjọ́ ìlọ́jọ́ ìgbàlà, gbogbo ọjọ́ lọ́jọ́ ìgbàlà, ọjọ́ ìdáǹdè, ọjọ́ ìtúsílẹ̀, ohunkóhun tí ẹ̀ṣẹ̀ bá ti mú wá sínú ayé wọn, òní lọ́jọ́ ìdáǹdè, ẹ dá wọn nídè lórúkọ Jésù. Ẹ wò wọ́n sàn kẹ́ ẹ sì mú wọn lára dá látòrí wọn dé àtẹ́lẹsẹ̀. Ẹ ṣiṣẹ́ ìyanu náà lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, bó o bá ti rí àmì ìgbàlà pé ayọ̀ wà lọ́kàn rẹ fún ìgbàlà tó ní, máa jẹ́rìí rẹ̀ fáwọn ẹlòmíràn, kó o sì dónú ọ̀rọ̀ Ọlọ́run. Àlàáfíà Ọlọ́run yóò sì máa bá a gbé títí láé lórúkọ Jésù.